À ń bára wa fà á, à ń bára wa tẹ̀ ẹ́, à ń fúnra wa ní self love. Ìwọ náà lè ṣe é pẹ̀lú àlàyé, pẹ̀lú àwọn category àwọn èèyàn tí mo fẹ́ mention yìí. Bí ẹ ṣe wá mọ ṣe tó mọ fún ẹ ní joy, tó mọ release àwọn hormones alálùbáríkà, tó jẹ́ kó mọ carry out to your daily activities, tí ìwọ náà fi wà more productive. Tí gbogbo ẹ bá ti wọ̀jì sí ẹ lára, tó ti ń pẹ́ lára rẹ, ó ti become toxic. Tó o bá tètè wá release ẹ, ó máa hold àyà rẹ, tó jẹ́ pé wàá wà stressed up, ó lè fún ẹ ní depression, ó lè high hypertension rẹ. Yes, ẹ̀yin tí tèmi, mo kí yín lọ́pọ̀lọpọ̀. Thank you for joining me. Alhamdulillahi rabbil alamin. Àwọn ọlọ́pọlọ òní mò ń bá wí, àwọn ọlọ́pọlọ èèyàn. Mo fẹ́ kẹ́ ẹ dẹ̀ tẹ̀lé mi, kẹ́ ẹ wo fídíò yìí tán. Bẹ́ẹ̀ ṣe máa ṣe tẹ́ fi máa gbádùn ìgbésí ayé, máa explain at the end. Kó tó di pé mo wá tẹ̀síwájú, fún ìwọ tó fún mi ní comment, èmi ní mic tẹ́lẹ̀. Sórí pé ìgbà tí mo sọ̀rọ̀, mi show mic yìí. Mo ní mic tẹ́lẹ̀, mic mo ní tẹ́lẹ̀ tẹ́lẹ̀. So mo fi sọ wípé nǹkan tẹ́ ẹ̀ bá rí àrídájú, ẹ má mọ̀ sáré judge, kí Ọlọ́run mọ̀ bá fọ́ yín létí. Nǹkan tójú rẹ ò tó, mọ̀ sọ pé ó tójú rẹ tójú rẹ tójú rẹ ò tó kankan. Ẹ mọ̀ bẹ̀rù àti bọ̀tán, ẹ mọ̀ bẹ̀rù astaghfirullah. You understand? So ìwọ tó sọ wípé ajia, ṣé ò tí yẹ kó ní mic? Ìwọ ní kó lọ check fóònù yẹn. Ó dàbí pé fóònù yẹn is faulty. Lọ change fóònù yẹn sí latest phone táwọn ẹgbẹ́ rẹ ń lò ń sìn. Ẹ̀ tèmi, that is that. Lórí ti tèmi tí mo bá wí, àwọn èyí tá à ń bá àwọn tá à ń bá sọ, ṣó yé yín? As your teacher, widows and widowers, ó ti wá sí etí ìgbọ́ wa bẹ́ẹ̀ ṣe fẹ́ lose ẹ̀, bẹ́ẹ̀ ṣe fẹ́ lose ẹ̀.
Lọ mọ́ èmi ẹ̀ sì fìyà jẹ wá, mọ́ èmi ẹ̀ sì fara wá sádánwò. Mọ́ èmi ẹ̀ lajú, mọ́ èmi ẹ̀ lajú tó bá yẹ pẹ́rẹ́ ni. Mọ́ èmi ẹ̀ jọ́ nítorí ọlọ́, mọ́ èmi àjọ sọ báyìí. Mọ́ èmi ẹ̀ sì fìyà jẹ wá. Mọ́ èmi ẹ̀ jọ́, mọ́ èmi ẹ̀ jọ́ ìyá lélẹ̀, mọ́ èmi ìyá lélẹ̀ yìí, mọ́ èmi ìyá lélẹ̀ yìí. Mọ́ èmi ẹ̀ jọ́ nítorí ọlọ́, mọ́ èmi ẹ̀ jọ́ nítorí ọlọ́. Mọ́ èmi ẹ̀ jọ́ ẹ̀ lajú. Mọ́ èmi ẹgbẹ́ ti kú. Mọ́ èmi wọ́n lẹ́ ti kú. Mọ́ èmi àní bàbá fẹ̀yìn. Mọ́ èmi ẹ̀ sì fìyà jẹ wá, ẹ̀ sì yà wá. Mọ́ èmi ẹ̀ jọ́ nítorí ọlọ́. Mọ́ èmi ẹ̀ sì fìyà jẹ wá. Mọ́ èmi ẹ̀ sì fara wá sádánwò. Mọ́ èmi ẹ̀ lajú, mọ́ èmi ẹ̀ lajú tó bá yẹ pẹ́rẹ́ ni. Mọ́ èmi ẹ̀ jọ́ nítorí ọlọ́. Mọ́ èmi àjọ sọ báyìí. Mọ́ èmi ẹ̀ sì fìyà jẹ wá. Mọ́ èmi ẹ̀ jọ́, mọ́ èmi ẹ̀ jọ́ ìyá lélẹ̀. Mọ́ èmi ìyá lélẹ̀ yìí, mọ́ èmi ìyá lélẹ̀ yìí. Mọ́ èmi ẹ̀ jọ́ nítorí ọlọ́. Mọ́ èmi ẹ̀ jọ́ nítorí ọlọ́. Mọ́ èmi ẹ̀ jọ́ ẹ̀ lajú. Mọ́ èmi ẹgbẹ́ ti kú. Mọ́ èmi wọ́n lẹ́ ti kú. Mọ́ èmi àní bàbá fẹ̀yìn. Mọ́ èmi ẹ̀ sì fìyà jẹ wá, ẹ̀ sì yà wá. Mọ́ èmi ẹ̀ jọ́ nítorí ọlọ́. Mọ́ èmi ẹ̀ sì fìyà jẹ wá. Mọ́ èmi ẹ̀ sì fara wá sádánwò. Mọ́ èmi ẹ̀ lajú, mọ́ èmi ẹ̀ lajú tó bá yẹ pẹ́rẹ́ ni. Mọ́ èmi ẹ̀ jọ́ nítorí ọlọ́. Mọ́ èmi àjọ sọ báyìí. Mọ́ èmi ẹ̀ sì fìyà jẹ wá. Mọ́ èmi ẹ̀ jọ́, mọ́ èmi ẹ̀ jọ́ ìyá lélẹ̀. Mọ́ èmi ìyá lélẹ̀ yìí, mọ́ èmi ìyá lélẹ̀ yìí. Mọ́ èmi ẹ̀ jọ́ nítorí ọlọ́. Mọ́ èmi ẹ̀ jọ́ nítorí ọlọ́. Mọ́ èmi ẹ̀ jọ́ ẹ̀ lajú. Mọ́ èmi ẹgbẹ́ ti kú. Mọ́ èmi wọ́n lẹ́ ti kú. Mọ́ èmi àní bàbá fẹ̀yìn. Mọ́ èmi ẹ̀ sì fìyà jẹ wá, ẹ̀ sì yà wá.
Arákùnrin kan pè mí níjọ́ kan, ó ní ajia, àtìgbà tíyàwó òun ti kú, òun ti dìdàkudà. In fact, bóun ṣe ń bá mi sọ̀rọ̀, òun ní partial stroke nípa ti ìrònú. Òun ronú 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 ronú, BP high, ó wá di pé ó mú part of his body lọ. Wọ́n ṣẹ̀ṣẹ̀ ń revive ẹ̀ ní. Kí ló dé? Kí ló dé? Kí ló dé? Ṣé ìwọ nìkan ló ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ sí ni? Ẹ má ṣì mí gbọ́, kò easy lóòótọ́. Àwọn ọmọ ẹ̀ ń wojú ẹ̀. Yes, your ìyàwó ẹ̀ was everything. So ìgbà tí ìyàwó ẹ̀ ti kú, ìwọ náà wá, ó wá lose ara rẹ̀, ó wá jẹ́ kí àwọn ọmọ rẹ̀ realize how useless you are, that their mother was even everything. Fídíò ti tèmi, mi ò bẹ́ nìkan wí ní pàtó, mo fi ń ṣe lesson ni. Mo máa wá mọ̀ direct ẹ̀ lórí àwọn widows àti widows àti widowers. Mo fẹ́ kẹ́ ẹ̀ dìímú dáadáa. Èyí tó bá kù díẹ̀ kí mi sọ dáadáa, ẹ bá mi balance ẹ̀ up. Ẹ súnmọ́ bí. Ah, báwo mo ṣe fẹ́ ṣe? Mo ti kú tán, kò sáyé mọ́. Báwo mo ṣe fẹ́ ṣe? Ó ti wá tán nìyẹn, ó ti wá tán nìyẹn. Ee, ah, oh, yeah, 7 years, 10 years, ó sì ń ṣe báwo mo ṣe fẹ́ ṣe? Ọjọ́ ti lọ, ó ti lose ẹ̀. Bàbá wọn ti kú, òwò náà ó ti wá useless. Àwọn ọmọ wa wò ẹ́ as a useless mother. Aré tó yẹ kó mọ bá àwọn ọmọ ẹ sá, àwọn ọmọ ẹ wá gbé igbá àgbàlagbà, wọn wá ń sáré yẹn ká. Ó wá wà ní abẹ́ pretense. Ẹ má ṣì mí gbọ́, mo mọ̀ pé kò easy. Ọkọ ẹ ò ní kú o, inshallah. Ọmọ ẹ ò ní kú o, àtèmi náà tí mo ń sọ̀rọ̀ yìí o. Àní fẹ́ nìkan kan ṣàwátì nínú wa o. Ẹ jẹ́ ká kóra wa lẹ́kọ̀ọ́. Come off it. Gbéra ẹ dìde ńlẹ̀. Enough of the pretense. Like lórí pé you are looking for sympathy, ó ti sọ́ra rẹ di wèrè. Òdì aṣọ ló ń wọ̀, òdì aṣọ ló ń wọ̀ lókè as bùbá, òdì aṣọ ló ń wọ̀ nísàlẹ̀ as ìró.
Ò í wọ bàtà mọ́. Ibi tó ibi ó ní owó yẹn láti wọ mọ́tò débi tó ń lọ, ó rìn débẹ̀ ni. Wàá mọ̀ sọ̀rọ̀ síra rẹ̀. Báwo wọ́n ṣe fẹ́ mọ̀ pé ìyàwó mi kú? Báwo wọ́n ṣe fẹ́ mọ̀ pé ọkọ mi kú? Wàá mọ̀ sọ̀rọ̀ síra rẹ̀. Ó ti sọ́ra rẹ̀ di wèrè ọ̀sán gangan tí Ọlọ́run ò sọ ẹ́. Ọlọ́run tó mú ọkọ lọ àbí Ọlọ́run tó mú ìyàwó lọ, ó ní reason tó fi ṣe bẹ́ẹ̀. Ó mọ̀ pé ìwọ obìnrin tọkọ rẹ̀ kú, wàá lè ṣe ìyá, wàá lè ṣe bàbá, ló fi fi ẹ́ kalẹ̀ lẹ̀. Ó mọ̀ pé ìwọ ọkọ tíyàwó rẹ̀ kú, ó mọ̀ pé wàá ṣe ìyá, wàá ṣe bàbá fún àwọn ọmọ. Ó wá sọ̀rọ̀ rẹ̀ di wèrè ọ̀sán gangan, ó wá lose ẹ̀. Ìwọ ló yẹ kó mọ take àwọn ọmọ rẹ̀, kó mọ wá oúnjẹ fún wọn. Àwọn ọmọ ẹ̀ ló wá ń wá oúnjẹ fún ẹ. Ó wá wà under pretense. Irun ọdún 2 wà lórí rẹ̀, ó tí change ẹ̀. Kí ló dé? Ṣógun láyé ni? Ta ló promise ìwọ gan ní ọ̀la? Ìwọ ò mọ̀ pé bí ìwọ gan ṣe wà láyé, orí ọ̀fẹ́ Ọlọ́run ni kò lè bá mójútó àwọn ọmọ ẹ̀. Ó wá wà láyé yẹn, ó wá mójútó àwọn ọmọ yẹn mọ́. Kí ló dé? I'm calling on somebody out there. Ẹ jẹ́ kí n sọ fún yín, ṣe rí sáré tẹ́ ẹ̀ ń wò yẹn, ẹran kọ́ ni wọ́n ń sìn síbẹ̀ o, àwọn èèyàn ni wọ́n ń sìn síbẹ̀. Ó dẹ̀ tẹ́, in fact, ẹ̀ tó lù táwa wà yìí, wọ́n ti wá tún sí, wọ́n ti gbàyè lọ. Jojúmọ́ ni wọ́n ń ru òkú síbẹ̀. Bí mo ṣe ń sọ̀rọ̀ yìí, every minute làwọn èèyàn ń kú. So ìwọ nísìnyí tó ń gbọ́ fídíò mi, mi ò ní kéèyàn kankan kú o, but àwọn kan kú lénìí, àwọn kan kú lọ́la. So nítorí pé ọkọ rẹ bá ti wá kú yẹn, wàá wá lose ẹ̀. Make use of it now. Mo mọ̀ pé kò easy, mi ò ṣe ọ̀dájú o. Ṣó yé yín? Ọlọ́run, yes, because tá a bá jí tá a sọ̀rọ̀, kò í ṣe oore ọ̀fẹ́ wa, oore ọ̀fẹ́ Ọlọ́run ni. Ó ṣeé ṣe bí mo ṣe sọ yìí, Ọlọ́run ló fi sí mi lọ́kàn pé bí mo ṣe sọ bẹ́ẹ̀, to talk to somebody, to push somebody níbi tó hide mọ́ pé kò dìde. Your destiny is wasting. Bó ṣe ń ṣe yẹn gan, òun fi ń waste destiny àwọn ọmọ ẹ̀. Ibi tó ti yẹ kó tiraka kó fi ṣàánú ọmọ rẹ̀ kan, ó ti relax, ó ṣàánú àwọn ọmọ yẹn mọ́. Ó ti jókòó lẹ̀ tẹ́tẹ́rẹ́tẹ́, ó ti wà under pretense pé ọkọ mi kú, ìyàwó mi kú. Get off it. Turn your sadness, kò easy, turn your sadness to joy. Turn your sadness to joy. Yes, kàn wá nínú ọkàn ẹ, kàn bẹ̀rẹ̀ sí ní wà joyful somehow, somehow, anyhow. Enough of this sadness, enough of this sadness. Turn your sadness to joy. Somebody, àwọn ọmọ rẹ, they need you, they need you. Àwọn ló yẹ kó máa cater fún wọn. Ó ti dìyá, ó ti di bàbá, ó ti di bàbá, ó ti dìyá, whatever the case may be. Ó yá, kò sí no time for play. Kò sáyè play play, kò sáyè pretense, kẹ́ mọ́ pretend bí ẹni pé like you are having mental. You have no mental. You turn yourself to mental. Ó yá, ẹ dìde. Kò easy lóòótọ́, mo sì ń fi àdúrà ràn yín lọ́wọ́, mo ń fi àdúrà ràn yín lọ́wọ́. Turn your sadness to joy. Ọlọ́run tó mọ̀ọ́mọ̀ tó mú ọkọ rẹ lọ àbí tó mọ̀ọ́mọ̀ tó mú ìyàwó rẹ lọ, ó mọ̀dí tó fi ṣe bẹ́ẹ̀ tó ò tí ì mú wọ lọ, tí wọ́n guarantee ìwọ gan lọ́la. Ìwọ̀nba tó kù tí wò ó lò láyé, stand up. Mọ́ lò nínú sadness. Bó ṣe ń lò nínú sadness yẹn, it is a sin, it is a sin. Stand up. Mọ́ fi ìgbésí ayé rẹ yòókù, mọ́ fi wà nínú sadness, mọ́ sọ̀rọ̀ rẹ di wèrè ọ̀sán gangan. Turn your sadness to joy. Ọlọ́run, like ọkọ rẹ kú, ìyàwó kú, Ọlọ́run ló mọ̀ọ́mọ̀ fún ẹ ní òmìnira. Now enjoy your òmìnira, enjoy your òmìnira. Jẹ nǹkan tó bá wù ẹ́, ṣe nǹkan tó bá wù ẹ́, jáde wọlé ní ti alálùbáríkà, nípa ti ẹ̀rù bíbá Ọlọ́run, nípa tí àwọn ọmọ wà ń bẹ̀. Yes, ṣe bẹ́ẹ̀. Enjoy your moment, enjoy your moment until tí Ọlọ́run ó fi pè wọ́. Imagine, mo rí ọkùnrin kan, ó ṣaláìsí. After a year, ìyàwó rẹ̀ ṣaláìsí. Ó ronú débi pé ó fi parẹ́. Why? Ẹ̀yin kan ẹ̀ wà lọ́dà pretense pé àwọn èèyàn ọkọ mi, àwọn èèyàn ìyàwó mi, ẹ̀ kán lè bá mọ̀ pé ó dùn mí, kán lè bá mọ̀ pé ó dùn mí, kán lè bá mọ̀ pé ó dùn mí. Wàá wá máa sunkún jojúmọ́, wàá wá máa sunkún jojúmọ́. Ó ti fi ẹkún rẹ̀, ó ti fi affect ìgbésí ayé àwọn ọmọ. Ẹ̀yin kan gan tẹ́ lọ sin ìyàwó àbí ọkọ sí ibi tẹ́ ń gbé, like seriously, mo wò pé Ọlọ́run ọba gan ló máa ṣàánú ẹ̀yin báyìí. Ọlọ́run ọba ló máa jẹ́ kẹ́yìn move out of that sorrow life. Jojúmọ́, tó bá járe, ò lè kúrò nínú rẹ̀, ò lè tó bá járe, sorrow yẹn ò lè fi ẹ́ lẹ̀lẹ̀. Jojúmọ́ ló lọ́ sùn lórí sàárè kí wọ́n lè bá mọ̀ pọ́kọ ẹ̀ kú, ìyàwó ẹ̀ kú. Jojúmọ́ ló máa ń lọ́ sùn nínú sàárè. Ẹ̀ ń tẹ́mi fún ìwọ tó wá jẹ́ pé o ní orí ọ̀fẹ́, wọn ò sin ọkọ rẹ, ìyàwó rẹ síbi tó wà, o dẹ̀ ní orí ọ̀fẹ́ láti kúrò ńbẹ̀. Fún ìwọ tó jẹ́ wípé wọ́n sin ọkọ rẹ sí far away or ìyàwó rẹ sí far away and àdúgbò yẹn ó wà lára bad memory ẹ, mò ń sọ fún ẹ lẹ́ni pé o lè change destination. Yes, o lè change destination tó bá jẹ́ pé that area. Ṣe rí advice mo fún yín, advice tó jẹ́ pé widow or widowers tó máa ń deliberate lé lórí for a very long time, tó fún wọn depression, o lè continue pẹ̀lú àdúgbò yẹn, ó fún ẹ ní bad memory. O ní oore ọ̀fẹ́ láti kúrò ńbẹ̀, o ní oore ọ̀fẹ́ láti kúrò ńbẹ̀. So tó bá jẹ́ pé ibẹ̀ yẹn wọ́n máa ó ti wà ní ibẹ̀ yẹn 1 year, 2 years, ó ń fún ẹ ní bad memory, ó jẹ́ pé ibi tó lè kúrò ńbẹ̀ ni, tí èyí ṣe pé bóyá ẹ̀yin lẹ ní. Yes, o lè kúrò ńbẹ̀, o lè change destination, o lè change destination so that ìwọ gan wàá wà productive, o ò ní mọ̀ wà nínú rònú. Tó bá wá jẹ́ pé then meanwhile, before kẹ́ tó ti fẹ́ sọ pé mo change destination, be careful nítorí security. Tó má sọ pé kúrò níbi tó wà kẹ́ lọ síbòmí tó yẹ pé kò sí security. You have to be careful. Yes, bẹ́ẹ̀ tó bá jẹ́ wípé ẹ̀yin lẹ ní, forget your sorrow, turn your sadness to joy, enjoy your independence. Ẹ má sọ pé àjíà àjíà ọkàn rẹ̀ le. Enjoy your independence, because tó o bá takú ẹ̀, bí mo ṣe sọ, you will lose yourself. The pains you feel now, Ṣé tó bá gbẹ̀mí mi after one year, 2 years or 3 years, ṣé kádàrá là ó bẹ̀rẹ̀ tí mọ́ fọwọ́ rẹ àti ìrònú ara rẹ mọ́ fi para rẹ nítorí àwọn ọmọ, mọ́ fi àwọn ọmọ rẹ sí wàhálà ayérayé nígbà tí wọn náà bá tún tẹ̀lé ọkọ rẹ àbí ìyàwó rẹ? Yes, ó ti wá wà nínú pé ìyàwó rẹ ti kú, ọkọ rẹ ti kú for years, o ò ní obìnrin, o ò ní ọkùnrin, o ò ní ọkùnrin míì tó lè máa pè ní ajé orí, o ò ní ìyàwó míì tó lè máa pè ní aya, o ò tiẹ̀ sí ní relationship. Ọkàn rẹ wá dì bí bàbá tó sọ pé òun ní partial stroke. Ara nǹkan tí bàbá yẹn fi ní partial stroke òun náà ni pé kò ní relationship mi, ó dúró ni, ó mọ̀ọ́mọ̀ rọ́ọ̀nù ara ẹ̀, ó rò pé òun tètè kú kó tètè tẹ̀lé ìyàwó, ti gbàgbé àwọn ọmọ ẹ̀, kò wá tètè kó wá rọ́ọ̀nù tó partial stroke. Kò bá dá bí mo ṣe ń sọ yìí, bó ṣe ìwọ ọkùnrin tó ti wà ní 2 years, ó ti wà ní 5, 3 years, 4 years, even less, wá obìnrin tẹ́ ẹ mọ jọjọ mọ jíròrò. Ó possible kẹ́ mọ́ tètè ṣe ibẹ̀ ẹ̀ maybe ìyàwó bẹ̀, focus pé okay, obìnrin tó mọ tó fẹ́, obìnrin alálùbáríkà ni o, obìnrin alálùbáríkà tó wá nílé rẹ̀, ẹjọ́ mọ́ sọ̀rọ̀, ẹjọ́ mọ́ jíròrò, ẹjọ́ mọ́ jíròrò ìtẹ̀síwájú. Ṣó ìyẹn ìsódùn yìí, ó máa pa ìrònú. Bó sì jẹ́ pé ìwọ ìyá obìnrin náà ni, yes, wá ọkùnrin tí ọkùnrin alálùbáríkà, ọkùnrin alálùbáríkà tó mọ̀ wò ó pé ó ṣeé ṣe kí n fi ṣe adé orí, tó sì fẹ́ràn àwọn ọmọ ẹ̀, ẹjọ́ rẹ̀ mọ́ jíròrò gbèsè ayé. Ìyẹn náà ó mọ rọ́ọ̀nì ẹ kúrò nínú depression tó fẹ́ kóra rẹ̀ sí àti mental tó fẹ́ fún rẹ̀. Tó bá wá wò sùnsùn, ibi tí mò ń lọ ní pẹ̀lú title yẹn tẹ́ rí, tó bá wá wò sùnsùn tó rí pé kò tiẹ̀ wá sí relationship kankan, tó yẹ yín, tó yẹ ẹ, ó ní kíní kan táwọn olóyìnbó máa ń pè ní masturbation. Mi ò sọ pé gbogbo ìgbà, lẹ́ẹ̀kọ̀ọ̀kan máa fi release the tension, máa fi lé toxic ara rẹ̀ dànù, kó fi release hormones, dopamine, serotonin, oxytocin, whatever hormones alálùbáríkà tó ń jẹ́ kí yẹn wà productive, tó ń jẹ́ kí orí yẹn pé, tó ń jẹ́ kí yẹn wà be happy. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan, tó bá sọ pé èmi ò fẹ́ yàwó, mi tiẹ̀ wá rí obìnrin dáadáa, mi ò tiẹ̀ wá rí ọkọ gidi, lẹ́ẹ̀kọ̀ọ̀kan, kódà bó rí ìyàwó, kódà bó rí ọkọ gidi, tí ìbálòpọ̀ tí ìmọ̀ṣẹ̀lẹ̀ láàrin yín, lẹ́ẹ̀kọ̀ọ̀kan, lẹ́ẹ̀kọ̀ọ̀kan, lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Ẹ̀yin tèmi, widows and widowers, òun là ń bá ṣe fídíò yìí lénìí. Mi ò sọ fún ẹ̀yin tẹ́ ẹ̀yin, excuse me, ẹ̀yin tẹ́ lẹ́nu bẹ́ẹ̀, ẹ̀yin ọmọ kéékèèké, ẹ̀yin kọ́ ni mò ń bá wí o. Àwọn àgbàlagbà, àwọn babaláko bàbá yín, widows, widowers, òun là ń bá wí o. Ẹ mọ́ gbọ́ fídíò yìí kẹ́ ẹ má lọ mọ́ bá mi ṣe practice o, mi ò yáfẹ́ o. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ìyàwó mi ti kú, ọkọ mi ti kú, mi dẹ̀ sí relationship, like ìbálòpọ̀ relationship pẹ̀lú ọkùnrin kankan. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan, fi eléyìí máa release tension ara rẹ, tension ara rẹ, gbogbo toxic tó dì máa láyà yẹn. Tó bá ti ṣe wìrìrì, tó bá ti dà wìrìrì, tension yóò kúrò lára rẹ. You will more relax, wàá wá ní focus, wàá wá wà productive. Tí wọ́n bá rí ẹjọ́ kejì, wọ́n mọ̀ wò kí ló ṣẹlẹ̀, àwọn ọ̀tá ló ti mọ̀ bínú. Mi ò sọ pé gbogbo ìgbà, lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Àìbá mọ̀, ẹ̀yin kan sọ fún mi pé ẹ̀yin ẹ fẹ́ ní knowledge ẹ á jẹ́ èyí tá a sọ yìí. Ẹ̀yin kan sọ wípé ẹ tí wọ́n bá ń ṣe bẹ́ẹ̀, mo ní lẹ́ẹ̀kọ̀ọ̀kan, ó dàbí ẹni pé wọ́n bá spirit ṣe ni. Ìgbà àwọn tí mò ń bá wí, tí mò ń bá yín sọ yìí, àwọn tọkọ wọn ti kú, wọ́n ti ní ọkọ wọn spirit nìyà. Àwọn eléyìí, ìyàwó wọn ti kú, ìyàwó wọn spirit nìyà. Ẹ tún wá fẹ́ gbà yẹn lọ́wọ́ wọn, ká wá sọ pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan. I will tell you pé spirit ní lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Tó bá tẹ́ bá ti ń ṣìlò, tẹ́ ń ṣe masturbation, tẹ́ ń ṣìlò, tó ti ń wọ agbárí yín, tẹ́ mọ̀ kan tẹ́ ń ṣe mọ́, òun ló ti dàbí pẹ̀lú spirit. Àbí tẹ́ lọ́mọ fojú wò kú àwọn fíìmù wèrè yẹn ló fi dàbí spirit. Kì í ṣe àwọn eléyìí, wọ́n wà nínú ìkòtò, ìkòtò ayé ni wọ́n wà. Ẹ fẹ́ kí wọ́n, ọkọ wọn ti kú, ẹ fẹ́ kí wọ́n kọ́ àwọn náà kú ni. Lẹ́ẹ̀kọ̀ọ̀kan, mọ́ kú torí àwọn ọmọ ẹ, dìde lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Nǹkan tá à ń pè ní self love nìyẹn, self love, self love. Tó bá jẹ́ pé ájìyà, èmi ò wá mọ bí màá ṣe ṣe, wá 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 bí wàá ṣe mọ, wá wá self love yẹn tí wàá ṣe kí ni, tí wọ́n náà fi release toxic ara kó nú ara. Ìyàwó rẹ ló kú, ọkọ rẹ ló kú, ṣé wọ́n ló kú ni? Ọlọ́run sì fún ẹ ní oore ọ̀fẹ́ pé wọ́n wà láyé, ó wà láàyè. Mọ́ wàá kúkú torí àwọn ọmọ ìyẹn. Mọ́ ní self love fúnra rẹ̀, ìrònú ẹ̀ ó gbé ẹ débẹ̀, ọkàn rẹ̀ ó gbé ẹ débẹ̀. Wàá wà ní, wàá wà, nítorí pé kì í ṣe pé wọ́n fẹ́ ṣìlò. Bóyá wàá wá wo àwọn fíìmù yẹn one two, wàá kàn sáré wo sharp sharp wàá. Yes, ẹ bá wọ́n pé ájíà, ẹ̀yin kan parọ́, ẹ̀yin kan parọ́ o. Àwọn táwọn wí, ọkọ wọn ló kú, ìyàwó wọn ló kú, ṣé ẹ fẹ́ pa wọ́n sáyé ni? And they must continue, because àwọn míì báyìí, like seriously, ìyàwó wọn ti kú, wọn ò mọ bí wọ́n ṣe continue gbèsè ayé wọn ò mọ, and nobody cares. So ọ̀ẹ́ káwọn ayé lè bá àmọ̀ pọ́kọ̀ bí kú, òun ṣe rẹ o, òun ṣe rẹ o. Ṣé wọ́n ló pọkọ ẹni? Ṣé wọ́n lọ pàyàwó ẹni? Àbí tó bá jẹ́ pé wọ́n ló pọkọ ẹ, àbí tó bá jẹ́ pé wọ́n lọ pàyàwó ẹ, pẹ̀lú ògo Ọlọ́run, ká máa ó mú ẹ, ò ní láti pretend. Yé pretend gan, yé lọ sunkún lórí sàárè. Bó ṣe ń ṣe yẹn gan, àwọn èèyàn ó sọ pé òun pretend. Tó bá jẹ́ pé wọ́n ló pa ọkọ àbí wọ́n ló pàyàwó ẹ, ká máa ó mú ẹ, ò lè láti bọ̀ tán gidi. Àwọn ọmọ ẹ ó dẹ̀ jìyẹ ẹ̀. Do you understand? So èyí tí mò ń sọ yìí, ẹ̀jára yín, gbéra ẹ dìde, make yourself happy. You are a single mommy. Mo sọ pé torí pé kó lọ wá relationship, mọ́ lọ wá rádaràda, mọ́ sọ̀rọ̀ ẹ̀ di oníranù ládùúgbò. Give your children that respect, give your children respect instead of you to be doing àgàgàbẹ́gẹ́ àgàgàbẹ́gẹ́ everywhere, everywhere. Wá ọkùnrin kan alálùbáríkà, tó bá yá, ẹ lè jọjọ jọ fẹ́ra yín, àmọ́ ẹ kọ́kọ́ study ara yín náà. Bó o sì rí, mo ti sọ fún ẹ nípa self love. Once in a while, release your tension. Yìí, yes, yìí ẹ̀yin kan ní ẹ̀ ṣe rí, mo ní lọ́kọ́ lọ́kọ́.
Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. Ẹ call me peace. Ìwọ tó bá fẹ́ mọ̀, tó wá fẹ́ counterfeit ọ̀rọ̀ mi, make sure pé o mú ní evidence gidi wá, evidence ńláńlá. Ẹ má pa àwọn people yìí, wọ́n ní àwọn ọmọ, you understand? Come off it. Yé sùn lórí sàárè ọkọ rẹ mọ́. Yé sùn, you are only pretending. Yé sùn, yé sùn, dìdélẹ̀, àwọn ẹni díẹ̀. Ẹ̀yin tèmi, ẹ̀yin tèmi alálùbọ́ríkà. So fún díẹ̀ yìí, ìwọ ọkùnrin ní ẹ, widow ní ẹ, ó wá rí pé o ti lose energy ẹ, o ti lose energy ẹ, ò ní energy mọ́. Àwọn herbs alálùbáríkà ó wà fún ẹ tí wọ́n fi di ọkùnrin padà. Enjoy your moment. Ìyàwó ẹ ló kú, ṣé ìwọ ló kú ni? Enjoy the little time you have now, enjoy it. Ìyàwó ẹ ti kú, ọkọ ẹ kú, ó ti sọ wá ní ẹ̀jẹ̀ ríru, gbogbo àìsàn gan ti jáde lára ẹ. Pè mí fún àwọn herbs alálùbáríkà. Ọ̀rọ̀ mi ò jù báyìí lọ. This is Ajia on point by two, always using my words to help others. Bye for now.
Lọ mọ́ èmi ẹ̀ sì fìyà jẹ wá, mọ́ èmi ẹ̀ sì fara wá sádánwò, mọ́ èmi ẹ̀ lajú, mọ́ èmi ẹ̀ lajú tó bá yẹ pẹ́rẹ́ ni, mọ́ èmi ẹ̀ jọ́ nítorí ọlọ́, mọ́ èmi àjọ sọ báyìí, mọ́ èmi ẹ̀ sì fìyà jẹ wá, mọ́ èmi ẹ̀ jọ́, mọ́ èmi ẹ̀ jọ́ ìyá lélẹ̀, mọ́ èmi ìyá lélẹ̀ yìí, mọ́ èmi ìyá lélẹ̀ yìí, mọ́ èmi ẹ̀ jọ́ nítorí ọlọ́, mọ́ èmi ẹ̀ jọ́ nítorí ọlọ́, mọ́ èmi ẹ̀ jọ́ ẹ̀ lajú, mọ́ èmi ẹgbẹ́ ti kú, mọ́ èmi wọ́n lẹ́ ti kú, mọ́ èmi àní bàbá fẹ̀yìn, mọ́ èmi ẹ̀ sì fìyà jẹ wá, ẹ̀ sì yà wá. Mọ́ èmi ẹ̀ jọ́ nítorí ọlọ́, mọ́ èmi ẹ̀ sì fìyà jẹ wá, mọ́ èmi ẹ̀ sì fara wá sádánwò, mọ́ èmi ẹ̀ lajú, mọ́ èmi ẹ̀ lajú tó bá yẹ pẹ́rẹ́ ni, mọ́ èmi ẹ̀ jọ́ nítorí ọlọ́, mọ́ èmi àjọ sọ báyìí, mọ́ èmi ẹ̀ sì fìyà jẹ wá, mọ́ èmi ẹ̀ jọ́, mọ́ èmi ẹ̀ jọ́ ìyá lélẹ̀, mọ́ èmi ìyá lélẹ̀ yìí, mọ́ èmi ìyá lélẹ̀ yìí, mọ́ èmi ẹ̀ jọ́ nítorí ọlọ́, mọ́ èmi ẹ̀ jọ́ nítorí ọlọ́, mọ́ èmi ẹ̀ jọ́ ẹ̀ lajú, mọ́ èmi ẹgbẹ́ ti kú, mọ́ èmi wọ́n lẹ́ ti kú, mọ́ èmi àní bàbá fẹ̀yìn, mọ́ èmi ẹ̀ sì fìyà jẹ wá, ẹ̀ sì yà wá. Mọ́ èmi ẹ̀ jọ́ nítorí ọlọ́, mọ́ èmi ẹ̀ sì fìyà jẹ wá, mọ́ èmi ẹ̀ sì fara wá sádánwò, mọ́ èmi ẹ̀ lajú, mọ́ èmi ẹ̀ lajú tó bá yẹ pẹ́rẹ́ ni, mọ́ èmi ẹ̀ jọ́ nítorí ọlọ́, mọ́ èmi àjọ sọ báyìí, mọ́ èmi ẹ̀ sì fìyà jẹ wá, mọ́ èmi ẹ̀ jọ́, mọ́ èmi ẹ̀ jọ́ ìyá lélẹ̀, mọ́ èmi ìyá lélẹ̀ yìí, mọ́ èmi ìyá lélẹ̀ yìí, mọ́ èmi ẹ̀ jọ́ nítorí ọlọ́, mọ́ èmi ẹ̀ jọ́ nítorí ọlọ́, mọ́ èmi ẹ̀ jọ́ ẹ̀ lajú, mọ́ èmi ẹgbẹ́ ti kú, mọ́ èmi wọ́n lẹ́ ti kú, mọ́ èmi àní bàbá fẹ̀yìn, mọ́ èmi ẹ̀ sì fìyà jẹ wá, ẹ̀ sì yà wá.